Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹ̀wọ̀n tó ti pẹ́, èyí tó ti máa bọ̀ wá, òkúkú jábọ́, ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọmọ ọ́fíìsì ọ̀gá o, ìyẹn níjẹ̀bú òde bàbá bí àjẹ́ wá sí ìlú. Tọ́mọ yóò wá máa wo àjẹ́ wá sí ìlú. Àwọn olóṣèlú àsìkò yìí, bàbá ní àwọn àjẹ́ wá sí ìlú. Kúnlé bákùnrin bá máa ń lo àjẹ́ wá sí ìlú. Bóbìnrin bá máa sọ ojú ayé wá sí ìlú. Ẹ wo bàbá tó sì ká bọ̀ wá o, ọ̀pọ̀ ìdíkẹ́ báwa bá ẹ̀kọ́ mọ́ ó. Ẹni wọ́n fẹ́ lọ́sẹ̀ òde wọ́n sọ wọ́n ìdílé owó ọlọ́wọ́ bá tó. Alábàábí wá sí ìlú ọ̀rọ̀ ẹ̀ ọ̀rọ̀ ọ̀gá. Ìgbà tí àgbàlagbà tó bá bàbá yẹn tó bá ti fọwọ́ àgbà ọwọ́ àgbà ìyá
Orúkọ mi ni Kamoru Ayanyemi Bàtà K1. Ọ̀gá mi, bàbá mi, boss mi, wọ́n ṣe 50 years on stage. He is a very good leader tó jẹ́ pé ìgbà táwa fi wà ń bí, wọ́n wà lára àwọn táwọn wò níwájú, wọ́n wà lára àwọn táwọn wà àríkọ́ṣe wọn pé nǹkan tí wọ́n dà lénìí, kọ́lọ́n jẹ́ kémi náà lè dà bẹ́ẹ̀ ní gbogbo nǹkan. Wọ́n dẹ̀ máa advice wa dáadáa pé ká máa mọ̀ bá ṣe máa ṣe pẹ̀ láàárín àwọn èèyàn, ká máa ní sùúrù, ká dẹ̀ máa hùwà dáadáa sáwọn èèyàn. Wọ́n máa ń kọ́ wa ní a lot of things because a very good leader tó dẹ̀ jẹ́ pé wọ́n ò fẹ́ kí ọmọ kékeré ṣubú. Mo ti wà lẹ́yìn wọn láti 1999, about 23 years now. First record mi, òun náà ni New Era. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mo ló ní bó ṣe jẹ́ o, ẹ súnmọ́ bí ẹ gbọ́ mi ọmọ Nàìjíríà. Òun ni first record mi lẹ́yìn wọn. But orin tí mo like jù nínú gbogbo àwọn orin tá a máa ń ṣe, òun náà ni Ọlọ́run mi ò bàbá ò ṣe, bẹ́rù bá dúpẹ́ òré àná, àgbòrè ńláńlá, tọ́rọ́ Ọlọ́run ò lóhun méjì tó kọjá ọpẹ́. Because gbogbo nǹkan téèyàn bá ṣe láyé, ọpẹ́ náà ló dáa jù. Òun náà ló dẹ̀ jẹ́ kéèyàn máa ní lọ síwájú. Ah! Inú mi dùn gan, inú mi dùn gan because láti 99 yẹn, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú. Àwọn kan á jọ bẹ̀rẹ̀, àwọn kan wà láyé, àwọn kan ti kú. So inú mi dùn pé èmi náà wà láyé lénìí, mo wà láyé, mo wà lálàáfíà ara, mo sì tún wà pẹ̀lú K1. So I'm very happy. So àwọn nǹkan tí mo rí láyé wọn tèmi náà fẹ́ kó jẹ́ kó ṣẹlẹ̀ sí mi ó pọ̀ gan. Number one, wọ́n bímọ, wọ́n dẹ̀ rówó tọ́mọ, wọ́n dẹ̀ like ọmọ, ìyẹn one. Two, wọ́n máa ń kọ́ wa pé ká máa ní àjẹṣẹ́kù torí bẹ́ẹ̀ ni ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀. So oríṣiríṣi ẹ̀kọ́ òun náà kọ́ wa tó dẹ̀ jẹ́ pé àwa náà mú lò lénìí. A dẹ̀ dúpẹ́ fọlọ́run, èyí tọ́lọ́run ti ṣe kò ní bàjẹ́, kọ́lọ́run tó máa ṣàlékún oore fún wa. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ò ní much tí mo fẹ́ sọ lórí ẹ̀ because tí n bá ní kí n sọ̀rọ̀, á dà pé torí pé mò ń bá wọn ṣiṣẹ́. But tá bá ní ká sọ reality, is a number one music because kò easy láti understand, ó dẹ̀ tún easy láti understand. Àwọn tó bá wà music level wọ́n lè understand nǹkan tí mo ń try láti sọ. Music yẹn kò easy láti understand, ó dẹ̀ tún easy láti understand because music tó jẹ́ pé à ń gbé local wọnú international ni, à ń gbé international wọnú local, because láàárín kan orin yẹn máa wá bí orin ìbílẹ̀, guitar, keyboard ó máa wà lórí ẹ̀. Láàárín kan ìlú máa wá bí ìlú eléégún, bí ìlú olóòṣà á wá bẹ́ẹ̀, guitar dẹ̀ wà lórí ẹ̀, orin yẹn á dẹ̀ wà ńbẹ̀ tí kò dẹ̀ ní dí kan lọ́wọ́.
Ọ̀la kan yéé Àyìndé onílé ọ̀la kan sí Brampton, ó tún ní Toronto, Ontario, Toronto. Àyìndé, ewúrẹ́ wà lápá tàbí kókù bí kókù o, àgùntàn wà lápá tàbí kókù òní kú. Ọlọ́run àbànà àtìnà fídùnìyẹ àzànàtà abiláyìrá àti àzànàtà akínà sábà náà rí òkùnkùn ní rògbò àkọ́bá kábíyèsí ẹ̀. Ọ̀pọ̀ ní fowó ṣe ẹ̀ka ìdè. Abábí ọba ní fowó ṣe ẹ̀ka ìdè. Ẹni àgbètè gbèrò pé kó jábọ́ tó tún wá àlá Ọlọ́run nípele ló pele sí Àyìndé wá sí Wọ́n sọwọ́ ẹ̀ délẹ̀, Ọlọ́run ò gbà fún wọn.
Wálé,
Fújì mẹ́ta o. Ẹ máa ríran, ẹ máa
Ẹ máa ríran. Òyà o.
Lásìkò ẹ máa ríran. K1 The Ultimate, ọ̀gá wa. Kẹ́mi ẹ̀kú fún wa. Ó sọ àwa di èèyàn. Ó sọ àwa di èèyàn. Àní graduate, àwọn onífújì ò dá, onífújì ò dá. Àmọ́ wá ti ń kàwé, graduate, àdúgbò Ọlọ́run wa. Àwọn tí Ṣẹ̀fọ́ Àlàó ọmọ oko wọ́n di Ẹ̀gbá mú ọ̀gá wa ní bíbá àbọ̀ oko number one l'Abẹ́òkúta, nígbà number one ni Wàsíù Àyìndé olórí olórí ẹgbẹ́ general àpapọ̀ kó ní pa fún wa nípa onífújì o. Òmìnira lè kọ́ ṣó Àjàní ọmọ kẹsàn-án níjà ni mo sọ̀rọ̀. Alihamdulilayi, alihamdulilayi, 50 years on stage.
Ọdún mélòó lẹ́yìn tí wà pẹ̀lú?
Wọ́n béèrè pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú Wasiu Ayinde, 23, 23 years now. That's my first album, New Era.
Àwọn ọdún mélòó lẹ́yìn tí wà pẹ̀lú?
Èmi ti wà pẹ̀lú K1, mo ti sọ látẹ̀kọ̀, èmi ti wà ọdún K1, mo wà 24 years. Mo ti sọ gbogbo interview rí, gbogbo nǹkan náà. Àti kékeré làwa ti wà, daddy làwa ń pè wọ́n. A ní nǹkan táwa ń pè because daddy wa ni. Àwa ti ń tẹ̀lé wọn age of 24. A dẹ̀ ti ṣe record tó pọ̀, gbogbo record láti ṣe. A ti ń tẹ̀lé bàbá wa tipẹ́tipẹ́ títí tá a fi dàgbà dì sí náà. A sì wà pẹ̀lú ẹ̀, á dálẹ̀. Gbogbo àwọn ọmọ wa náà wà London, àwa náà tún nílé, gbogbo nǹkan ń lọ, kò dẹ̀ ní bàjẹ́ fọ́gà wa, ojú òní tí ọ̀gá wa. Ọlọ́run ṣe tọ̀gá wa tó pẹ́, Ọlọ́run bá ṣe ti Ṣẹ̀fí Àlàó náà, ó ṣe ti gbogbo àwọn onífújì bẹ́ẹ̀ náà. Wọ́n fà á náà kó wá ṣe tàwa náà dáadáa, káwọn ọmọ tiwa náà ṣoríire, káwọn ọmọ Wàsíù Àyìndé náà ṣoríire, àwọn ọmọ Ṣẹ̀fí Àlàó káwọn náà ṣoríire. Wọ́n fà á náà mọ̀
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.